Ẹ tún kú dédé ìwòye ẹ̀yin ara wa lé ilé láàrin lákórí ọ̀nà láàrin lákàyọ̀ ọ̀nà láàrin lákò yóò lóòṣà àbíkó lórí eyín kékeré là á mú jogbó, eyín kékeré là á mú jóbi kí lógbò ń jẹ ìfà ìfà lólógbò ń jẹ. Ọmọdé ìlú, àgbà ìlú, ọkùnrin ìlú, obìnrin ìlú, wọn máa kórè bọ̀ lọ́dọ̀ gbogbo wa ní láṣẹ ọba mi Èdùmàrè. Àtúntì dé bá a ṣe ń dé, àti bọ̀ bá a ṣe ń bọ̀, àwa la mú gbòòdùn àtúntì dé. Lutasuma Record International èyí tá a tún mú wá lọ́tẹ̀ yìí, ọdún Ifá ti Arífádélé ti ìlú Ìjú Ọ̀tà, òun ni a fẹ́ mú wá. Bí ọdún Ifá yìí ṣe ń lọ, bí wọ́n ṣe ṣe, bí wọ́n bá ti ṣọdún Ifá ní ọjọ́ Sátidé tí àbọ̀fá tí wọ́n ti ṣe àríyá, eégún aṣeré níjọ́ kejì tí ń ṣeṣẹ́ Sunday. Owólẹwà ni eégún tí ẹ̀ ń wò yìí tó máa ń ṣeré, tó máa ń kọ́kọ́ ń jáde eré eégún àárọ̀ ní ibi ọdún Ifá Arífádélé nílùú Ìjú Ọ̀tà, lẹ́yìn tí wọ́n ti bọ́fá lánàá, tí gbogbo ayẹyẹ ti lọ, tá a jẹ tá a mu, tí a bọ́fá tá a ṣe gbogbo ẹ̀. Bí a bá ń sọ̀rọ̀ nípa Arífádélé ti ìlú Ìjú Ọ̀tà, a máa kí bàbá wa olóyè Fáṣọlá Àlàní Arífádélé, olúwo Ifá ti ìlú Ìjú tí wọ́n jẹ́ ọlọ́dún. Bàbá, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọ obì lórí àtẹ, ọdọọdún lẹ̀wà wà, ẹ máa wà lówó lọ́mọ lálàáfíà ara, tọmọtọmọ bí ènìyàn àkàrà. A nígbàgbé olóyè òní tó jẹ́ àbúrò wọn, olóyè òní Arífádélé Agbọ́gbọ̀n ti ìlú Ìjú Ọ̀tà. Bákan náà ni a kí olóyè Àjàní Olúwọ̀rẹ́bí tí wọ́n jẹ́ olúwo Ifá ti ìlú Ṣàngó, pé wọ́n kú àdúrótì, kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Ayẹyẹ ọdún Ifá náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, bí eégún bó ṣe ń ṣeré, eégún àárọ̀ kùtùkùtù là ń mú kọ́ ọ̀dájí, eré ní ayọ̀ ọmọ ẹlòmíì lẹ́nu. Bí àṣà àwọn olórin sákàrà wá ní, ẹ wá wo ẹsẹ̀ awo wa, ẹ wá wo ẹsẹ̀ awo wa, èèyàn yí àrà. Ẹ̀rí Owólẹwà ó ti mú ijó yẹn gan-an. Bàbá ń ṣe ọdún Ifá yìí, a lè gbàgbé bàbá wa tí wọ́n jẹ́ olúwo Fálànà, bàbá wa Ifákọ́ládé, kí awo ore kó wá jẹ nímọ̀ rẹ̀, iwájú tí wọ́n dojúkọ kó máa dá lọ, ẹ̀yìn tán fílẹ̀ kò ní bàjẹ́, òun náà ní ọ̀bàjẹ́ yìí la fi ń rí ọdún yìí ṣe lọ́dọọdún, àádẹ́ máa ṣe síwájú àti síwájú sí i ni. Owólẹwà lérí tó ń jó ní kọ̀ọ̀kan èyí yìí. Paluda paluda, ẹ̀rí pé wọ́n ti paluda fún Owólẹwà, ó ti wá ń jó ní ijó gidi. Lẹ́yìn tí Owólẹwà tó ti ṣeré lọ ṣeré lọ ṣeré lọ, ibi tá a bá ti lọ ibẹ̀ là ń fàbọ̀ sí, ó ti wọlé báyìí. A kí gbogbo onífà ti ìlú Ìjú lápapọ̀ pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, wọ́n kú àdúró tí wọ́n kú bí wọ́n ṣe ń bára wọn ṣe lọ́dọọdún. A kí Ifátúnjí Agbẹ́jà ńlá bọ̀fá. Bákan náà ni a kí Sunday Awo, awo kì í díjọ́ rìn, a kí gbogbo yín. Bákan náà la kí Ìdòwú, a kí Ifáṣọ́fún àti gbogbo onífàájú lápapọ̀, a kí gbogbo yín pátápátá pé ẹ kú àdúrótì, a kú ọdún, a kú ìyèdún. Ifá máa gbè wá, Ikin á gbè wá, Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún á gbè wá, àwo á gbé wá lójú ni kò ní gbé wá láṣọ. Kò ní bàjẹ́ o, àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ, ọdọọdún lẹ̀wà wà á máa wà lówó lọ́mọ lálàáfíà ara tọmọtọmọ bí ènìyàn àkàrà ẹ̀ á rí bí a ṣe bẹ́ẹ̀. Ọ̀ya o, ìjẹ̀gbẹ́ ọ̀kẹ́ ajílódà. Ọ̀yàlẹ̀rí tó ń jó lọ́wọ́ yìí, ọ̀kàrà ní ìlọ́jẹ̀ ọ̀yá tinúkẹ́ ọ̀yá ṣe gbéke lórí ẹṣin àrẹ̀mọbìnrin abìdí gbòdògbòdò èjì ìlẹ̀kẹ̀. Ẹ̀wẹ́ ń bẹ̀rẹ̀ jà nílé ọ̀yá tinúkẹ́, gbogbo aṣọ ló ń ṣe sígbà oró mi. Ẹ̀wù ń ṣe bọ̀ mí pẹ̀rẹ̀ lọ́yàn. Kí ti pa àlàbá ní bóòlù mi ẹ mójú mi bàtà aláṣọ yá fi pé gba òpèrí ọwọ́ kan ẹ̀wà, òpèrí ọwọ́ kan ẹ̀gúsí, òpèrí ọwọ́ kan ọ̀làsà. Ó ti tọ́ ya jẹ lálẹ́ ìpè lálẹ́ lu ọ̀yà ògùdùgùdù aróbí ìlú àwọn ọ̀jẹ̀ṣà. Gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ ti ìlú Ìjú, Ọ̀bẹ́rẹ̀, Atan, Àlà, ìmọ̀jẹ̀ tí ń wọ alápínní àrípẹ̀kun awo àpínní obìnrin, àgbà oyè lẹ́yọ̀ alamọ̀ràn níjà alágbà ọlọ́gbọ́n níjà kí o, àti gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ pápátá tó kù. Bákan náà kí gbogbo olóyè ọ̀jẹ̀ tìlú Ìjú látòrí ọlọ́pọ̀dà mọ́rálá ọmọ ẹranko yáyò ilẹ̀kùn àjíkọ̀ òdì ojoojúmọ́ lòdì kàn mí bí ẹni àgbà lóbìnrin àdáǹjá ọmọ ìyànká ọmọ bọkọ rẹ ni mo fi àgàn ọmọ ẹranko gbá ń lójú kí n mú ìyàwó kọ irú aago balẹ̀ ń gbalẹ̀ gbémigbémi là á ṣàgán nílé baba tó bí lọ́mọ àgọ́ gbọ́dọ̀ fò fẹ̀rẹ̀ kí wọ́n fìrò lọlẹ̀ nígbalẹ̀. Àkú ọdún, àkú àdúrótì, ẹ̀ á ṣe púpọ̀ ńbẹ̀ láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. Á gbádùn ra wa dọ́ba nínú fọ́nrán tẹ̀ ń wò yìí. Ẹ ti mọ̀ wá nílé iṣẹ́ wa Lutas Film and Record International pàwọ̀ kì í he rà rárá dípò pa máa èyí tí ò lọ́mọ nú. Gbogbo iṣẹ́ tá a bá mú wá, tá a bá mú jáde tó jáde láti ilé iṣẹ́ tiwa, ara tọ́jú ilẹ̀ dọ́mọ ni. Òkèlè ẹ̀yà fọ̀hùn ẹ̀rí ipò ti godó báyìí. Ẹ já lọ gbọ́rọ̀ látẹnu ọ̀yà, mò ń bọ̀.
Olúwo ẹkú òǹbẹ̀.
Ìbà ó lè mọ́ ṣe bá o.
Ìbà yóò ṣe.
Ìbà ó lè mọ́ ṣe bá o. Ẹni dájú tó dá. Ìbà ẹni dájú ìlú.
Alápapọ̀.
Òde tí mo ń lọ lẹ́yìn àlọ́dé ni kí n lọ. Àlọ́dé lọ́wọ́ lọ sẹ́nu. Àtẹ̀gbẹ́lẹ̀ ẹsẹ̀ ń tẹ̀nà.
Ayédèlé o.
Mámúlẹ̀ mi jẹ́ bí ọmọ òní máa.
Bàbá ti pé bàbá náà lẹ́bí náà o. Lónìí mo fẹ́ kó o mú àjọ bàbá rẹ̀. Bàbá ṣe pé bàbá òrùn ló bí o. Lónìí mo fẹ́ jọ mú àjọ bàbá rẹ̀.
Pàkátà ní bàbá ìyọmọ. Ìgbàlá mi dé tó fẹ́ pa pàkátà bàbá ńlá bàbá wọn jẹ́. Èmi àtọ́fòrí lọ tó fèdè lọ.
Ìbà ẹni lè mọ̀ ṣe bá o.
Ọlọ́yẹ̀dọ̀ bí àlọ́gbọ́n ọmọ ẹkùn tí ń rìn kan
Ìbà ẹni lè mọ̀ ṣe bá o. Ìbà ẹni tó dá tó dá o. Ìbà ẹni tó dá kí n tó.
Lónìí mo wá àyájú rẹ̀. Ìbà bàbá mi o. Ìbà olúwo àgbààgbà mi gòmìgò ọmọ àrífàdí ńlá. Onímọ̀ rí ìbà lọ́dọ̀ rẹ̀ tó máa lọ. Ọ̀yá dolú o. Bó bá jẹ́ ọ̀yá délé o. Bó bá jẹ́ bàbá náà ló bá bí náà. Bó bá jẹ́ bàbá òru ló bá bí òru. Lónìí mo fẹ́ kó mú àjọba.
Wọ́n pè é wájú o. Ayédèlé òwe pè lẹ́yìn. Gbogbo ẹbí ọmọ ayé bá mi tàkà òsì dànù ẹ̀ nírìn gbèsànù bí ó ṣe bí ọmọ. Kiri bẹ́ẹ̀ yẹ kó orí méjì láti pè mí. Bọ́tẹ̀lì ẹjẹ́ òsì bí Oyèdélé débi tó lápẹẹrẹ gbogbo ẹ̀pẹ́ ló kọ ọ̀kà kó lóbi yẹn.
Ayédèlé o.
Ibi ẹ bá fi ju sí máa mọ́dọ́ sí.
Listen to me.
Ó bá fi ju sí ẹ̀rẹ̀kẹ́ máa tọmọ rí.
Ọmọ péjọ ní síbi kíta tó.
Ọ̀dà náà ó bá dé. Ọyẹ́dẹ́lẹ̀ kúrò ọmọ àbíkọ́ bá orí kẹ̀kẹ́. Ajá ń bà kú ọkọ̀ náà tí bójú orin. Bàbá gbọ́ porígì ọ̀yá ni. Bí ẹ̀sìn gbọ́ porígì ọ̀yá ni. Bí ẹ bá ń gbọ́ pọ̀, bí ẹ bá ń gbọ́ porígì porígì. Ṣàngó Àlàdó nílùú làlà ní ọ̀run.
Olùkọ́ aláìlú. Mo lóde tó jọba.
Ayé mi ló máa mọ̀ ní láti ṣe ọmọ.
Ẹlẹ́jọ́ èèwọ̀n jẹ. Ìfẹ́ fẹ́ mọ̀ jẹ́ kí ẹ má bẹ̀ gbà á yí. Mo dé mọ̀ jẹ́ wọ́n fi lé mi mọ̀ mí mo mọ̀lé akété wúri. Oyèdolú bá fẹ́ lọ gbẹ̀mẹ̀mẹ̀là. Wọ́n wò tún àti onílẹ̀rí. Ìjẹ̀kùnlẹ̀ bí báyọ̀ tán. Àkúnságbálẹ̀ dírú. Ògùdùgúdù aróbì làwọn Ìjẹ̀ṣà. Lẹ́yìn kò nílé ọlọ́yà. Ọwọ́ ọ̀pọ̀ ẹ̀wà. Òpèrè ọwọ́ pẹ̀kútí. Ìyẹn ti tọ́ ya jẹ láti dìpọ̀ nílò lọ́yà. Ẹ má rọ̀ wáyé, ẹ má rọ̀ wáyé.
Ọ̀yá òrùn náà kọ̀ rẹ̀ wọ́n rù fọ́. Tàgìrì wọ́n tàlà pàwọ́ ọmọ dáadáa wúrú. Ọjà tí ó bá yàrá ẹ̀ sọ̀gùn bàbí. Kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yà lọ́gùn nínú olúra. Ràkúnmí lọ́yà lọ́gùn lókè ọ̀rọ̀. Ẹ̀ṣọ́ lọ́yẹ, ẹ̀ṣọ́ lọ́yẹ, lọ́yà lọ́gùn nínú tàbí burúkú kùkù bí ẹni pọ̀.
Ẹgbẹ́ o, egun ìwọlé lọ.
Pẹ̀lẹ́ olúkò pẹ̀lẹ́ o. Olúkò pẹ̀lẹ́ o. Gbogbo èèyàn tó bá tolúkò pẹ̀lẹ́
Olúkò pẹ̀lẹ́ o.
Gbogbo èèyàn tó bá tolúkò pẹ̀lẹ́ àmọ́
Ọmọ Yádélé o, ìjẹ̀gbẹ́ kúdàmọ̀ láti dé ẹni afánáwó dàgbà. Ọ̀run yadínà lájàṣẹ́ gbogbo aṣọ bàbá yín ṣe súre oró mi. Àwọn ṣe èèwọ̀ ní padà lọ́yọ̀. Kí ti padà bá ṣe bó lè wọ̀ mí. Tómi rò kí ọmọdù mi bàtà láyọ̀ yá fi pẹ́ gan. Agbọ́nù àjọṣọ ìlàngádà ń godu ẹnu ni.
Egun ìwọlé lọ. Ibẹ̀ ló máa pè láàfin.
Eégún yìí wálé mọ́ ẹgbẹ́ ló kọ̀ kàkóyè dìyẹ.
Ẹ̀ṣẹ̀ lọ́yẹ́ lọ́yẹ́ lọ́gùndélé rẹ̀. Ọmọ àgbẹ̀sán lórí ọmọ àgbẹ̀sán.
Ọjèrè.
Ajá ń bá kó ọkọ̀ náà tí ń bójú orin. Bàbá ní pàrọ̀, ayádọ́lùrọ̀rọ̀ díẹ̀ jọkọ lọ. Ṣàngọ́lẹ̀ mi kẹ́sì jákọ̀ lẹ́yà fòkìrì lẹ́yẹ ọ̀yà pẹ́rẹ́ bí ewé bọ́. Ọ̀yà kò làbí iná là lókìtì ẹ̀fọ́. Òpèrè ìgbàfà lọ́jà ìgbà gbósọ̀ ìgbà yan lóko lẹ́nu. Wọ́n ní kọ́yàwó àkọ́gbá. Ìjẹ̀bẹ́ sọ pé òun ò ní gbà kọ́. Ayágòkè odò, ọ̀rọ̀ òun bá ká. Ìṣìtọ́ yóò bẹ́lẹ̀ òyòwò ló fẹ́.
Abẹ́lú ẹ̀jẹ̀ olùkóso bí jẹ́ bẹ́ẹ̀ jẹ́ fàṣà kan sí. Èmi sọ olùkó pòpòpò bí ẹni pọ̀ya. Olùpọ̀ ṣèjẹ́ lọ́bí olùpọ̀ ṣe mú. Olùpọ̀ ṣe mú lọ́bí olùpọ̀ ṣe wẹ̀. Olùpọ̀ ṣe wẹ̀ lọ́bí olùpọ̀ rírà mọ́lá. Ọba tó rá bátábátá ó wọgbó ẹgírí lọ. Mo rí ìgbà bọ́wọ́ o, mo ti rọ́pò ẹ̀ṣẹ̀ yẹ. Mo rí ọ̀bà kan.
Egun ìwọlé lọ. Ẹni pẹ̀lẹ́ kìsọ̀ kó ìbẹ̀rù fọ́lù rẹ̀. Iná lọ́tún ìdá lọ́tún. Ebi lọ́la àjẹlẹ́yìn.
Ilé ń pè lọ́dọ̀ ọ̀gá wa.
Ọmọdé wà ní ẹjẹ́ ìṣe yín lẹ́nu yọ orin.
Ibi ẹgbẹ́ gbọ́dọ̀ fi ní sí lọ́mọ pè lọ́dọ̀ wa. Ibi àpàyàn lọ́jọ́ sí lọ́mọ pè ní wa.
Mo fẹ́ ṣe wọ́n lẹ́nu yọ orin. Ó dá mi lójú. Àwọn asíwí ẹni àwọn aṣíèrè èèyàn. Wọ́n ní Ògún ló fọ́ya ní ìyàwó èwe. Ṣàngó ló fọ́ya ní ìyàwó àgbà. Tó bá tún ṣe pèsè tèmi ni, màá lo Ògún kọ́ ló fọ́ya ní ìyàwó èwe.
Ọjà kọ́ ti fọyà kọ́kùn tó lè fẹ́.
Ọjọ́ èrè bí ọmọ lọ́jà.
Àjà bàbá àkànná tí mo jò lórí. Ṣé máa wí ní àbọ̀gbẹ́kùn ní
Mo fún ẹgbẹ́ mi ní òtí ìfẹ́ sọ gbẹ́bẹ́rẹ́ kò lẹ́rù rẹ́kọ̀dù kùtọ̀dẹ̀ tó bá ti ṣojú ẹ̀kọ́ ògùn lè jẹ́ akùnrin. Ọmọ tí ò bá mọ orin kó má forí ṣàdírẹ́sì ẹni.
Ọmọ yọbi lólú.
Ẹni tí ò bá mọ
Ọmọ yóò tẹ̀lé ọmọ àkúyọ̀ láti wọ́n pèsè ìdánwò ìjọba ogun àjàwẹ̀yìn lómi lóní kò lómi ojú òkúta òun wá bọ́ sí lẹ́nu.
Bí àpò ẹ̀wà. Ẹ̀yin olórin kéékèèké òun àdúgbò kan. Àṣokùn tí lè lè jìyà wọn lè lọ. Ọjọ́ ìdókòwò. Ifá kọ́gọ́ pa òjò kan gàtẹ́. Ifátúnjí ọmọ afú àpẹ. Wọ́n bá dé Ọ̀yádọ́dọ́. Ìbàdìbàdì lè yá ẹ̀. Àkàrà ti tàgbà wá ìjọba mú mọ́lé bàbá ẹ̀. Òkùtọ̀ tó bá ti sọjọ́ ẹ̀kọ́ tún gùn lè kó tún ká fún Ọjèrè.
Ọ̀yá rínú o. Títí bí bá máa wẹ́ sọ pé ọ̀gá lòun.
Wàlúwà yìí ni kò sí rọ́ńbẹ́.
Aya bímọ tó pọ̀ sínú igbó. Ọlọ́run ló lè mọ̀ ọ̀gá láàrin wọn, àmọ́ gbàtajà ń ṣeré o kò lọ bọ́ wa.
Láti tẹ́ ní pàlẹ́ òdodo ní ó pápá tó dé wọ̀ ní bàwí ní fáwí.
Pàkákọ́ kí jàkàrà Ọ̀yádolú o. Eégún kégún ò gbọ́dọ̀ máa jẹ̀ wọ́wọ́ ní ohun tó méjúkú tó tọwọ́ bọ̀nú àgbàdà Àbújá kan kù sí lọ́rọ̀ pẹ́.
Ọ̀yá rínú o. Ẹ má sọ lòfin, òfin ni ó sọra rẹ̀. Ẹ jẹ́ kíyàwó bomi ọbẹ̀ sábà wò. A máa pẹ́ ní ayé nira ní òmìnira.
Orí ọbẹ̀ yóò sì mú obìnrin tó ṣègbọ̀nsẹ̀ tó fọwọ́ gún tó fewé gúre nù dí.
Bọ̀rọ̀ bá pọ̀ lápọ̀jù ọlọ́jọ́ bí o. Bọ̀rọ̀ bá pọ̀ lápọ̀jù èèyàn á pẹ́ mọ́ gàdí mọ́ gàdá. Ifátúnjí ọmọ afú àpẹ. Bó bá jẹ́lé Ọ̀yádolú, bó bá ṣe pé àwọn kan ní. Wọ́n ní yùn adé lọ yá ń jẹ́ bó bá tún ṣe pé ṣe tèmi. Mo mọ orúkọ Ọ̀yádolú.
Ọmọ afú àpẹ. Èmi mọ bí Ọ̀yádolú ṣe wà tẹ́lẹ̀ kó tó dé eégún.
Ó jèrè bí ọmọ ìnájà.
Ọ̀yá rínú o. Àmẹ́tí tó bá tọrọ ọ̀rọ̀ yóò gbọ́. Àwa sọ̀rọ̀ káàdì tí lè gbọ́. A sọ̀rọ̀ kó di ó fọhùn lẹ́ẹ̀kan ṣoṣo gbogbo lè wà là ń ṣòwò ọ̀rọ̀.
Ọ̀yá wẹ̀lú o.
Mọ́mú lèmi jẹ́ bí ọmọ òní màlẹ́.
Wọ́n fọ́ lọ́fọ̀ ọ̀pọ̀ àjí máa rántí.
Ọ̀rọ̀ tí débi à ń kó gèdè.
Ọjà wájà sẹ́nìkùn mi ni Ọ̀yá
Babaláwo mọ́dọ̀yẹ̀lú mi eré mo báyàwó rẹ̀ ṣe dèdè ní mo jọ̀wọ́ tẹ̀mí jọ̀wọ́ kan mú.
Ẹ̀rí ẹ̀kú òlì ẹ̀kú ló jẹ́ ìwù lójú ọmọ ẹlòmíràn.
Ìṣekúṣe ló ṣe.
Mo fẹ́ lọ́fọ̀ pàdé máa.
Ifátúnjí ọmọ fún àpẹ.
Eégún yìí tí n bá ti dé máa pè é.
Kíní kan ń bẹ níbì kan ju bì kan lọ, ẹlẹ́ ń bẹ nídìí ọmọ ẹlòmíì tí mo kó tọ́ bá mú.
Ọmọ òde alákìlú ni wọ́n ní já ẹ lọ́gbẹ́. Ó dára bá àwọn onídìí lókun. Ó di jogbójogbò. Wọ́n ní padà rè sí. Bàbá sálákì lọ́gbẹ́. Ọjọ́ tàwọn ìyá mẹ́lẹ́yẹ o. Bàbá dàràbà lókun. Ọjọ́ tàwọn ìyá mẹ́lẹ́yẹ. Bàbá pàjọ gbọ́dọ̀. Ọjọ́ tàwọn ìyá mi. Apani máa wá gbé. Olókìkí òru. Ìbá ṣẹnu kótó. Lórí àkókò sí mi lẹ́nu pé ní ìyíkọ̀. Láàrún ni. Ní ìyíkọ̀ láàrún ni o. Láàrún ni.
Agbẹ́lu ọdún olúkòso.
Àjàkọ́ àjàkọ́ dùbẹ̀.
Ẹni tó bá gọ̀ orí rẹ̀ ló mọ̀ fún. Ọlọ́gbọ́n wá gbọ́ aláàgọ́ wá gọ̀ kiri. Olóògùn ọgbọ́n lèmi wá ṣe bẹ́ẹ̀ ni wá gọ̀.
Àfẹ́ni orí bá ṣe obìnrin ò ní súnmọ́ ní kátàdí mẹ́yìn àfẹ́ni orí bá ṣe mọ́ta ká oṣù dànù. Orí burúkú ò ní jẹ́ tèmi nínú ọdún tuntun. Ẹ pé ló kọ̀ ọ̀kà kó yé nìyẹn.
Ọ̀yá rínú o. Ẹni gbọ́n mẹ́ni ló mọ́. Ẹni gọ̀ ni ó mọ́ra wọn. Àmọ́ bá a bá sọ fẹ́ nígọ̀ yóò ní ìyà. Ìfẹ́ kan gbọ́ kan yarínú. Ọdún kan gbàtẹ́ o. Ó jẹ́ fún ọmọdé. Èjìjá mọ́jẹ. Ẹ̀fún kan kù láyé. Èjìjì ọ̀gbẹ́dọ̀ sílẹ̀. Ọ̀tọ́rọ̀ ń bọ́ lọ. Òdìdí gbọ́yìn gbọ́yìn. Oníbodè Ọlọ́run. Inú bíbí òfiṣẹ́ rẹ̀ rán wọn. Ọ̀dọ̀ fùfú fọ̀rọ̀ ẹbẹ̀ wọn wò. Orí adẹ́tù àbílà tẹ̀lẹ̀. Òun ló fiṣẹ́ rẹ̀ rán. Òun ló fọ̀rọ̀ rẹ̀ lọ. Torí pàdé olóko. Ìjọba inú oko. Ẹ̀bá ìbáànà. Ìjọba ìbáànà. Títí tọ̀pẹ̀. Ní péjọ ṣàánú àpò wọn. Ọmọ aráyé péjọ ṣàánú mi. Ọlẹ́jọ́ bí o. Àlùfáà mẹ́kùn níbà. Ọlọ́run wọn gbogbo òjò ní pé wọ́n jọ sí lọ. Ókè bàbá tálágbọ̀n Ọlọ́run ni. Bàbá tó mú gan Ọlọ́run ni o. Ẹ̀dá mi máa yà mí láàtọ̀.
Ṣùtúṣù tí ò yé nìyàn. Adé fún Ọ̀rúnmìlà. Tọ́mọ aráyé yanṣu títí lára. Wọ́n ní ẹ máa yanṣu tí yín lọ. Ẹ̀kún pé kóyin má dùn. Ẹ máa yanṣu tí yín lọ. Tútẹ̀ yànyànyàn. Tí mo lówó lọ́wọ́. Ẹ máa yanṣu tí yín lọ. Ẹ̀gbọ́n pé kóyin má dùn. Ẹ máa yanṣu tí yín lọ. Ibi mo gbé ṣẹnu kó tó lórí àwọ bẹ́nu yọ. Wọ́n pè é bí mo bá ṣe ẹfẹjọ́ sọ̀ba. Bí mo bá ṣẹ̀yìn ẹfẹjọ́ sọ̀ba. Ewúrẹ́ ò
Ọ̀yàlẹ̀ rí tó ti bọ́lẹ̀ yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ̀sí gbọ́ látẹnu Ọ̀yádolú àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Agbégijó gan sọ pìtìpìtì ọ̀rọ̀. Ọ̀kàrà ní ìlọjẹ̀ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èèyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni. A kí gbogbo àwọn ọ̀jẹ̀ tó wá láti orílẹ̀ Agége, a kí gbogbo ọ̀jẹ̀ tó wá láti ìlú Ọ̀bẹ́rẹ̀, Atan, Alà, Àjàyí, Ẹ̀gàn títí tó fi dóko omi, gbogbo yín pátá la kí. Bákan náà la kí gbogbo ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà pé ṣé ẹ kú àdúrótì. A kí àwọn ọ̀jẹ̀ ìlú Ìyẹ́sí, ẹ̀rí mo ṣe ń kí wọn lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Ọya ló ń fi aṣọ yíyí ló fi ń dúpẹ́. Àní mo sọ fún pé àkọ́kọ́ ṣe eré rẹ̀, ẹ̀rí bó ṣe ń yí ń yí ẹ̀rí pé ó ń sọ jẹ́ kọ́ mọ̀. Ọ̀kàrà ní ìlọjẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ lọ yàgùn délé rá, ràkúnmí lọ yàgùn dókè ìgbò, ẹṣin ọlọ́yẹ̀ lọ yàgùn délé èpo, la fi ń kolúpọ̀ pòpò bí ẹni ń kọyà àjàǹpó tó rìgì lọ́nà ọ̀tọ̀yàn. Olóyè Ràfí Òkè kápítẹ̀ ó dúró tì í gbágbágbá. Alọ́bọ̀ ń tẹlẹ́gbò elégbò mi sẹ̀sá.
Mo ń bọ̀, ẹjẹ́ àtúgbàdùn eré ẹ̀ díẹ̀, ó ti fẹ́ wọlé. Bàbá ń sọ̀rọ̀ nípa ọdún yìí, olóyè Lukman Talabi, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Lutas Film and Record International, agbájà ní gbogbo àgbáyé káàbàtà àà, ó ń tọ́jú wa dáadáa torí ọmọ ọlọ́dún ni. Níbi tá a wà yìí, tẹ́ bá ohun tí mo ń sẹ́ sára ìgòkun ẹ̀, ẹ̀mọ̀ èyí tí wọ́n ń tà á, ẹ̀ má yẹ kí n dárúkọ ẹ̀ torí ẹ̀yin náà lè sọ pé kó tún wá ra rú ẹ̀ fún yín lọ́la. Mo ti sọ fún yín pé ẹ ìran wò, ẹ rí pẹlẹmbẹ wò. Ọ̀yàlẹ́ni tó lọ kí àwọn olóyè tìlú Ọ̀bẹ̀rẹ̀ Atan Alàyí.
Ọmọya eré tí òun kọ́kọ́ ń kí wọn káàkiri yìí.
Ọ̀yàlẹ́rí lẹ́yìn tó ti wọ́ọ̀lú tí wọ́n ti sọ̀rọ̀ lórí odó, táwọn eégún alábala, àwọn eégún akéwì, àwọn eégún ńláńlá tó ti gbogbo ìlú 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 wá tán abọ́yàṣọdún nílùú Ìjú Ọ̀tà tí wọ́n ti sọ̀rọ̀. Ọ̀yà ti wọ̀lú, ẹ̀rí pé ó ti wá débi tó ti fẹ́ ṣeré. Ọ̀yà máa ṣeré, ó máa jó, ó máa yíṣọ, ó máa padán lóríṣiríṣi níbi láwa yìí. Ẹ gbádùn wa dọ́ba nínú fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ti sọ́lẹ̀ kọ́pá wò kí n he rà rárá dé òpá máa yìí tí ò lọ́mọ nínú.
Ọ̀yà kékeré lẹ́rí ẹ̀rí àrà tó fi yí aṣọ, ẹ̀rí ọwọ́ tó gbà tó fi gbé aṣọ ńlẹ̀.
Àwọn olóyè ọ̀jẹ̀ sílùú Ọ̀bẹ̀rẹ̀, Atan Àlà, Ìjú, Ìdédò, àwọn lẹ́rí tí wọ́n ń kọrin Tí wọ́n ń wú Ọya lórí, tí Ọya náà fi ń ṣeré lákọlákọ báyìí.
Ẹ̀ ń wo àrà tí Ọya fi ń yíṣọ, ẹ̀rí Ọya kékeré ló ń yíṣọ lọ́wọ́ o.
Ẹ̀rí bó ṣe ń sọ, ojú kan ló yìí wà, ẹ̀rí bó ṣe ń sọ, àhàhà, Ọya o. Ẹ fà sẹ́yìn ń bẹ̀, ẹ jẹ́ ká lọ́ya bó ṣe ṣeré. Á Ifá òbòkòrò, mo kí ẹ ń bẹ̀, àkú ọdún, àkú ìyèdún. Bákan náà ọmọ Arógundádé wà ń bẹ̀, ọmọ Arógundádé òyìnbó onítìpà níjú ọ̀tà, ẹ̀rí pòun náà dúró gbágbá. Olóyè ọmọọba Lukman Tàlàbí oníkà máa dúpẹ́ dáadáa pé gbogbo yín ẹ kú àdúrótì, pàápàá jùlọ akí àgbẹjà ńlá bọ̀fá pé wọ́n ṣe wọ́n kú àdúrótì, wọ́n kú ìnáwó, ẹ kú ìnára. Captain bá mi tì wọ́n sẹ́yìn.
Lẹ́yìn ìgbà tí Ọya kékeré tó ti yíṣọ dáadáa, Ọya ńlá lẹ́rí tóun náà ti jáde yìí.
Kí òun náà kó wá mú eré ẹ̀ ní rẹbutu kí idán pípa tó bẹ̀rẹ̀, kí idán tó bẹ̀rẹ̀ sí ní jáde.
Ọ̀yá máa bọ̀.
Ẹ rí i pé pápápá ni kọ́kọ́ ló lè wúre, ṣàṣà lóbìnrin bá fọ̀jẹ́ dànù, ọ̀dọ́mọdé ò ní pẹ́ lóko làbẹ́làbẹ́ lọ́yà fi ṣe. Aṣọ yíyí bẹ̀rẹ̀ ní kíákíá ní kọ́mọ́nkóbó ni. Ẹ rí àrà oríṣiríṣi òun lọ́ya ń dá, àrà oríṣiríṣi lọ́ya ń dá. Ẹ rí bó ṣe ń yí ẹ̀sùn mẹ́yìn fún ẹ gbọ́ tó ní bàtà ń sọ fún yín pé ẹ fà sẹ́yìn ń bẹ̀, ẹnìkan yìí ṣọ́ ọmọ ọba kó sún mẹ́gún, ẹ fà sẹ́yìn ń bẹ̀ àà. Ọ̀yà lẹ́rí tó ń yíṣọ lónìrànràn yìí. Gbọ́ bórin ṣe ń lọ lóríṣiríṣi owó ló wà. Má jẹ́ obìnrin ó mọ̀ ẹ́, má jẹ́ kí tọwọ́ bọ́, má jẹ́ kí tẹsẹ̀ ó bọ́, má jẹ́ kí tilẹ̀ ó pọ̀ ju tẹnu lọ. Kò sí ohun tó ń pọ̀ tí ò ní tán. Ẹ̀rí bọ́yá ṣe ń yí lẹ́. Ìlú Ìjú Ọ̀tà la wà tá a gbé ń ṣọdún Ifá lọ́wọ́lọ́wọ́.
Míì ló tún dá òdìdá lábala káàbọ̀. Ẹ rí pé eré gidi òun ni Ọya ṣe. Àà káàbọ̀. Ẹ̀já gbórin látẹnu àwọn tí wọ́n ń kọrin. Eégún tẹ̀rí tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni wọ́n ń pè ní Ọ̀yádélé tí gbogbo ìlú Ìjú Ọ̀tà. Eégún Àrífádélé, Ọ̀yádélé, eégún Àrífádélé. Afúnbí owó ààrẹ bí ìlẹ̀kẹ̀ kápítẹ̀ ní owó la ní. Mo rí ẹ̀ ń bẹ̀rù dúró orí ẹ̀kú àdúrótì. Gbogbo ìyàwó ilé onífá, gbogbo yín pátá la kí. Gbogbo ìyàwó ilé ifá àkí gbogbo yín, ẹkú ọdún, ẹkú ìyèdún, ọmọ yín á láàyè. Ọya ti di jagunjagun. Jagunjagun ti wá wọ̀lú, ẹ farabalẹ̀ lẹ́díẹ̀. Ẹ ti lọ látẹ̀sí èwo lẹ mú bọ̀.
Ẹ rí i pé gbogbo ẹ̀ á máa dùn, gbogbo wọn á máa yọ̀, wọn á máa dunnú, wọn á máa rẹ́rìn-ín. Ìyẹn la fi sọ pé iléeṣẹ́ tiwa, gbogbo iṣẹ́ tá a bá gbé jáde ńbẹ̀, iṣẹ́ tí èèyàn máa rà tó máa wò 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 tó máa tún fi ilẹ̀ dánmọ́ ni nítorí ọjọ́ iwájú, káwọn ohun àjogúnbá wa kó wọn bá parẹ́, kó wọn bá parun, la ṣe mú gbogbo àwọn kinní wọ̀nyí wá sí ìta kí gbogbo yín kẹ́ lè máa rà lówó pọ́kú, lówó tí ò tó nǹkan kan, owó ìdákọ̀mú. Ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa ra mẹ́fà méje tá a bá wò ó, ká tó máa tọ́jú àwọn kan lẹ̀ fáwọn ọmọ wa. Tó bá dẹ̀yìn wọ́ ọ̀la, a lè máa sọ mọ́ pé ẹ wo eléyìí, báyìí ni wọ́n ṣe ń ṣe, ẹ wo eléyìí, báyìí ló ṣe ń ṣẹlẹ̀, ibi báyìí wọ́n ti ṣe eléyìí, ìdán báyìí ló jáde yìí. Gbogbo ẹ̀ kò ní jẹ́ bí ìtàn, a lè máa jẹ́ pé ohun táwọn fúnra wọn tí wọ́n rí kò ní bàjẹ́. Àṣeré títí ó ti ń dọ̀wọ́ alẹ́, eré tá a ti ń ṣe láti àná, tá a ti bọ́fá, tá a ṣe gbogbo ètùtù kó tó di pé eégún wá jáde láàárọ̀ ìní Sunday. Ilé òní lé wa, ọ̀nà nílò wa, a ní rí un gbé sọnù bí ò ṣe bí ẹmọ. Ó dìgbà míì, báyìí báyìí o.